Yèyédé àníyèyè sọ̀rọ̀. Yèyédé o, àníyèyè sọ̀rọ̀. Yèyé ọlọ́mọ, yèyé àwà, yèyédé o, yèyédé àníyèyè sọ̀rọ̀. Yèyédé o, àníyèyè sọ̀rọ̀. Yèyé olówó, yèyé àwà. Yèyé o, Ládékojú. Ládékojú ẹ̀bọ̀rà tí gbẹ́nu mi yá mi ẹ̀wù jẹ́ alágbó lọ́dọ̀ ni mo kúkú ń ké sí lọ́wọ́. Àpìrọ̀rọ̀ bí ẹni sùn ọba bí ni ó. Àpìrọ̀rọ̀ bí ẹni sùn ọba òde Ìjẹ̀ṣà tó kúra kó lóbi ká jẹ fọ́ra wúndíá lọ́mú. Ìdá lọ́wọ́ ẹ̀wù jí ìdá lọ́sọ̀yẹ̀ mi Ládékojú ẹ̀bọ̀rà tí ń gbẹ́nu omi. Ìyá òní sẹ́fẹ̀ yìí ni ìyá ọ̀la ọ̀sùn mọ́ fi ìtalẹ̀ ìjẹ̀mí Ọ̀làdẹ́kojú ọ̀sẹ̀gẹ̀sẹ̀ dẹ́kun mọ́ pọ̀mídà sínú bí Ọ̀làdẹ́kojú. Olóore lóde.